So. Mo sua. Kus bara. Ebe tro ba jeno we. Kus bara. Ebe tro ba jeno we. Kaya tunon tadi. Kaya non mata. Kaya tunon tadi. Kaya non mata. Kaya tunon tadi. Kaya non mata. Kaya tunon tadi. Kaya non mata.
Tibe sodino kotu babar wero mandora bagu banyo urun kwa ga yuanga gu kotu kwa dara yiga. Tibe sodino kotu babar wero mandora bagu banyo urun kwa ga yuanga gu kotu kwa dara yiga. Ibotu te yuanga wanyi bora diga peti ten kwa diga nkar ba yang we ga tindira naga ni ta kare da yiga. Bakar gu ben tie gungu ga ya de na jana. Suwangu mo gun kwa kare da fatiri ga tinti bata ga ti sendari ti mambura. Ti ko kwari go ni to da yiga. Ka fitari taru kwengu ga kare da fonko ku ya kan cha ti ga lam mo ga fanon. Ka tu pa wan di ngo ga mo ga fanon ba ga tuo tari bo ga ri be non jora ye dum ba ba nen. Bakaro dan na dan don ni yang we ga ba wa nya ba nya bon ti ya di tu ko di. Kwe na te tu ro ma kwa tari fa ni wo ni te tar ba no wan ni fe ta huma. Atu pe ton ti ka pinjang guda u ga yu kwa na chu di ba tu kwa tari fa ni. Na na ga ye ta ga habiran chi fa ni anu tu non yon to mu mo ya mu.
Iwan tu ko ti kini we da ya na.
Nyambur be ga mba chagari jamma tu ko batamma ba tu kwe pesa buata ye mo te kwara ga fadi fa suwa ta budua. Idi ti suwa tuwa ga ta jamu mun tara wen ta yam sumata ga ta sengiri mun ne ta si ba pe ba kwara we ti ga. I won tu ko tu tu we ta la ga ya na. Ka bo ko ta nungu ga mata chare de da ga i bo tu bum peng ga we ya bua dum wa do te da yan di ga ngan na le kumpu. I won ga tu la sara na ga ba ni tu bara ya ban de ku wa na. Dira duri da kiyama ka duri da ba wati gara bone ba yenga ku botu kwatara yi an tuwa ka kuta nungu ga mara ba ga yara mora. Bibe yo ba wati ga tura yenta. Ayaw tamari biya sara don bonzu. Kabira be nom ga yenga turu we bora bone ba kongu ga yanga fong wati ga. Ayaw tamari biya sara don bonzu. Alau tamari ko dwa ya non yora chai ga ni mu dongo nembe gunte do.
Mase sumba fofo afon kaja.
Atu tamari ga bara yori ya non yora ga yita ga beti ga bodi mu ka tagu dagu. Kara tanga yo ba yara yo ti ga yori.
Mase sumba fofo afon kaja.
Dana be yenga ba boche we ye ta ga da u tamar bo yu tu Mustafa. Ada u to bo yu tu ma unyo. Aya u tamar bo yu tu ne sabi. Kwa ku che do ga gamba bo mu tuwa ma. Anta ban kwa ngari tunun ni sengri ri pim mambare kwa ga firi ga bo ka do gu banyo ka bo tinyi yang wana ku ye mo te nga te bo kwa tara yiga. Ka kuta tu kwa ra na sori ra fonko. Tuba kuta tu kwa ra na sori ra fonko bo pom vai na ba bin ngora ya ya. Ten che da bonni ti da ne kweta. Ndangu sa ngogu ti da ne kweta. Wandu ku kwa tu kuri namba ne kweta. Dimbanga ti ya tara gan sau di sau sau ri tamu muri manga don dinde. Tara gan sau di sau sau ri tamu muri yu manga don dinde. Ti feta umo kwara manga don dinde. Ti chon tawa tawa kwara manga don dinde. Tamuri yinga, kubanyo guri yinga, nyamburi rona, kayo tati beta, yento baga, tuko peto ma, peso kuda, yemburi tena, rita muncheri, rira bachina, amo tarabira, nagan daritama, re yinga rangweni, tuko ti ba fedi, tuko ti ba feta, tunkoni ti beti, re yinga nguda, kuduwa nincho, nyamburi yona, nyamburi mua, kayo tati beta, kayo tati beta, kuduwa nincho. Sina babi, sina babi, kuso bi,